Ṣoṣo lálágbàwí mi. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi. Emmanuel Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi.
Elédùmarè bàbá mo dé.
Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi. Emmanuel Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi.
Báyé bá gbógun dé, gbà mí tilétilé mi, torí mo sáàdìyọ. Emmanuel o, alágbàwí ìrẹ́.
Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi. Emmanuel Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o. Ìrẹ nìkan ṣoṣo lálágbàwí mi.
Ẹ lùlù, ẹ kọrin, ẹ fi jóyin bàbá lókè lógo.
Ijó orin ọpẹ́, ìyìn wa ò tó kankan. Kámúdùrú kámúfèrè ká kọrin ọpẹ́ sí ọba àwọn ọba. Ìrúbọ ìyìn wa ò papọ̀ jù, a sọ pé ẹ ṣé.
Bí wọ́n bá lè jó, ó fi jó rẹ̀ gbéga o.
Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga.
Ló lè jó, fi jó rẹ̀ gbéga.
Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga.
Mo bá mọ̀rẹ́ Olúwa wá fi jó gbéga o.
Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga.
Bó bá mọ rírì Ọlọ́run gbéga o.
Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga.
Oyún inú fi jó rẹ̀ gbéga o.
Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga. Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga. Gbéga, má bẹ̀rẹ̀, má gbéga, gbéga.
Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Fọmọkùnrin tí ń wojú bàbá rẹ o, fọmọbìnrin tí ń wojú ìyá rẹ o. Ṣe mí lóore o, kígbà mi tó lọ, Elédùmarè ìgbà mi dọ̀wọ́ rẹ. Tó bá lọ pẹ́ jù ayé aṣẹlẹ́yà o.
Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Ọmọkùnrin tí ń wojú bàbá rẹ̀ o, ọmọbìnrin tí ń wojú ìyá rẹ̀ o. Ṣé mi lóore o, kígbà mi tó lọ, Elédùmarè ìgbà mi dọ̀wọ́ rẹ̀. Tó bá lọ pẹ́ jù ayé àṣẹlẹ̀
Bàbá mi alára gbà yí dá. Bàbá tó yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba tó lọ kọrin kése. Kábíyèsí bàbá mi àgbàlagbà. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ ni.
Lọ́jọ́ gbogbo, bàbá má jẹ́ mọ̀yà, má jẹ́ mọ̀ṣì. Ló bá ti pẹ́ jù, ayé aṣẹlẹ̀ yà ó lọ́lẹ́yà ó.
Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Bàbá mo dé o, mo mi wo ojú rẹ bàbá. Ọmọkùnrin tí ń wojú bàbá rẹ̀ o, ọmọbìnrin tí ń wojú ìyá rẹ̀ o. Ṣé mi lóore o, kígbà mi tó lọ, Elédùmarè ìgbà mi dọ̀wọ́ rẹ̀. Tó bá lọ pẹ́ jù, ayé àṣẹlẹ̀ yà o.
Ayọ̀ wo ló ń bá ní kalẹ̀?
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
Ló ń bá ní kalẹ̀.
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
Bàbá nìkan ló fún ní láyọ̀
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
tó lè bá ní kalẹ̀.
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
Ló bá ní kalẹ̀ o.
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
Ayọ̀ wo ló bá ní kalẹ̀ o?
Ayọ̀ látọ̀dọ̀ Jésù wá.
Nítorí pé
Aráyé bá fún ní láyọ̀ wọ́n lè gbà á. Ṣùgbọ́n ayọ̀ lọ́dọ̀ Jésù nígbà níkalẹ̀ o. Mo gbójú mi sókè sí ọba Èdùmàrè. Wá fi ayọ̀ ayérayé kúnnú ọkàn mi o.
Nítorí pé
Aráyé bá fún ní láyọ̀ wọ́n lè gbà á. Ṣùgbọ́n ayọ̀ lọ́dọ̀ Jésù nígbà níkalẹ̀ o. Mo gbójú mi sókè sí ọba Èdùmàrè. Wá fi ayọ̀ ayérayé kúnnú ọkàn mi o.
Yóò máa tẹ̀lé mi, yóò máa tẹ̀lé mi lẹ́yìn.
Ire, ire yóò máa tọ̀ mí lẹ́yìn ire.
Yóò máa tẹ̀lé mi, yóò máa tẹ̀lé mi lẹ́yìn.
Ire, ire yóò máa tọ̀ mí lẹ́yìn ire.
Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò máa tọ̀ mí lẹ́yìn.
Ire, ire yóò máa tọ̀ mí lẹ́yìn ire.
Ní orílẹ̀-èdè Nàìjà, lókè òkun, níbikíbi tí n bá lọ.
Ire,